Kí ló ń jẹ́ fàrídọ̀? Ọ̀ranyàn. Ẹ̀yìn ìtumọ̀ rẹ̀ náà, fàrídọ̀, ọ̀ranyàn ló kọ rẹ̀. Nígbà tí ò lọ lé kí ló kọ rẹ̀? Mistura, rúlà. Ẹ̀yìn Kí ló kọ rẹ̀?
Kí ló kọ̀ rẹ́ sí bí?
Sí ń bì ìkókò. Ẹ̀yìn ó ṣe jẹ́ nù, kò sọ̀rọ̀ kankan bẹ́ẹ̀. Kí ló kọ rẹ̀? Wàsílà, àkàbà, àkàsọ̀, ládàá tàbí egun nǹkan. Kí ló kọ rẹ̀? Fáìsà nígbàtí, fáìsà nígbàtí. Àwọn ọkọ̀ tẹ́ ń sọ nù tínú wọn sì ń dùn. Bó ṣe jẹ́ náà. Kí ló kọ rẹ̀? Táófíkà kòǹgẹ́, kòǹgẹ́. Àwọn ọkọ̀ tí àwọn ọkọ̀.
Àmọ́ wá dáràn torí Ọlọ́run, ìbá mọ́ sọ̀rọ̀ nípa kínní, àmọ́ níbi tí mo ti rí péèjì àwọn ẹlẹ́bọ̀ òun ni wọ́n nígbà náà àwọn jókòó tó dà, wọ́n jókòó tó dáa kó tó di pé wọ́n gbé Ìsìlámù dé, àwọn sàwọn lóko tí ò dáa. Àmọ́ ṣé Ṣàngó náà sókọ dáadáa ni? Ṣé Ọya náà sókọ tó dáa ni? Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ògún sókọ tó dáa ní, irin sókọ tó dáa ní jẹ́bẹ̀, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ibẹ̀ ń kọ́ làwọn ń lọ. Ẹja wa padà wá wípé ní ǹjẹ́ ń tọ́gbẹ́ni aláìmọ̀kan yìí, subhanallah. Ó tún nígbà náà àwọn kan lọ lé kéwú, ẹ̀tún àwọn tó ká àwọn ọmọ kéwú tóun náà láwọn ọmọ kéwú ẹ̀wọ̀n láwọn ní ṣe tó ẹ̀ pàgbàlagbà àfa ní àìmọ̀kan gidigidi. Àwọn eléyìí báyìí nísìnyí kìí ṣe ńláwà nìkan ni wọ́n dójú tì gbogbo akọ́mọ ń kéwú tá a mọ ṣẹ́kì méjì kí la káwọn ọmọ tá a kàn wá áfítà pé kọ́mọ sáà jáde kó jáde kó jáde ká àwọn náà ti lọ́mọ kéwú rẹpẹtẹ, ká máa gbá díà àbí ká máa gbowó ní tá à ń lénu lára ọmọ àbọ̀ rẹ̀ lélẹ́yìí. Ẹgbẹ́ aláìmọ̀kan báyìí ní subhanallah, ẹ̀fọ́ tó ti gbé ẹ jẹ́ mọ́ tó bí mo ṣe rí tó jáde. Onígbà náà pé wọ́n pọ̀ ọmọ míì wọ́n á ní símbì ìkòkò ẹ̀rí aláìmọ̀kan ṣé símbì ni. Dhibiha anabi Ismail alayhi salatu wasalam onídẹ́ dhibih, ẹni tí wọ́n fẹ́ dún torí pé àbàdẹ fẹ́ dún fọlọ́hún tọ́lọ́hún àwọn pé ara Ọlọ́run fi àgbò rọ́pò fún un. So dhibihu ẹni tí wọ́n fẹ́ tó òun náà feminize tó di dhibiha. Gbogbo tí bá ń jẹ́ bẹ̀rẹ̀ àwọn ẹ̀mọ́ ń dààmú pẹ̀lú orúkọ yẹn, ẹlòmíràn àwọn ọmọ túmọ̀ rẹ̀ dhibiha ni. So wọ́n fi ń dà á pè wípé ẹni tí Ọlọ́run bá wọn tọ́jú rẹ̀, tọ́lọ́run bá wọn gbà á lẹ́rú, tí ó ní jọ̀wọ́jú sẹ́lẹ̀ fọlọ́run bí ayé ànábì Ismail, tọ́lọ́run sì sẹ́lẹ̀ ní ẹ̀sà ní tá a fi ń tà wá sọ́là lọ́nu ni. Ẹ máa kéwú dáadáa kó tó fẹ́ máa sọ̀rọ̀. Nígbà tá a bá sọ̀rọ̀ ní Fárúkù ní ìpínlẹ̀ rẹ̀ Umaru ní jẹ́bẹ̀ kọ́ wọn bá gun jù darí wọn nígbà náà fàrídọ̀ ẹ kẹ́ mọ́ lu ẹlòmíì fa tó ń pé eléyìí ọ̀wẹ́ kìí sàfànà fàrídà ní kìí ṣe fàrídọ̀. Ìyàtọ̀ ń bẹ láàrin dọ́ọ̀d àti dáàlì. Ẹ̀rí báyìí kò kéwù kankan bó ṣe wà wọn bí ó tó ayé láwà ní tọ́lọ̀ wí sórí báyìí. So fàrídà ní tó jẹ́ bíi gold, ojúlówó nǹkan, farid ní tó jẹ́ àsotírú rẹ̀ wọ́n. So tán bá sọ yẹn níṣẹ́gi, táwọn ní tẹ́wọ̀n níṣẹ́gi lọ́lá, ó túmọ̀ sí pé wọ́n sọ ló kọ lẹ̀kẹ̀, ó kọ kínní kan tó pàtàkì àbí fàrídà dáa ju jẹ̀gí lọ́lá lọ, torí pé ní òun jójúlówó nǹkan tó jẹ́ bíi gold, bíi diamond náà wọ́n pè ní farid, àbí tó jẹ́ pé ẹni aṣọ ẹni ọ̀tọ̀ ni èyí ò bá wọn. Onígbà náà mistoro ìlà àìfàlà mistoro yàtọ̀ sí masturo. Ẹ mọ̀ sí báyìí mọ̀ mastur ẹni àtọ́jú ẹ̀ pamọ́ bí aburú táwa fẹ́ ká burú ó ṣe ìtumọ̀ ìpìlẹ̀ nu látara sàtárọ̀ ní kí látara sàtọ̀rọ̀ ẹ lọ kéwú. Bákan náà nígbà náà pín fàáìzà nígbà tí a wàlá kálọ́wọ́ ní kéwú tó wà ní ìdàdé ẹ kí ẹ mọ lùnú kùnú pé wèrè ń sí ọ ni lórí rẹ̀ dàrú ni. Fàáìzà látara fàáza ó jèrè, ìdá harufu lẹ́yìn fàáza ó jèrè. So fàáìzù ẹni tó jèrè lọ́kùnrin, fàáìzàtù ẹni tó jèrè lóbìnrin, ọlọ́jọ́ gbogbo wa náà jèrè. Onígbà náà wàsílà ládà ẹ olódo nìyí, olódo nìyí. Ànábì nu hadith, ànábì tẹ́ bá ti gbọ́rùn ẹ̀rù ibẹ̀ tí ń pè ní ṣe máa wí, tẹ́ bá wá parí ẹ̀, ẹ wá sàtàlátù fún mi, thumma salullaha liyal wàsílà, ẹ wá bá ń bẹ lọ́n kó fún mi ní àga wàsílà. Ànábì ní wàsílà yìí ààyè kan ní níwájú Ọlọ́run, kò lẹ́tọ̀ọ́ sí èèyàn méjì, ò lẹ́tọ̀ọ́ sí àfọ̀hún nìkan, àfihàn kan. Wa arju an akuna ana huwa, mo fẹ́ kó sí kí mi ànábì ni nínú Kùránì Ọlọ́run pé ní asa an yab'athaka rabbuka maqaman mahmuda. So ẹni gíga, ẹni tó yẹ pé ní ipò tọ́lọ́run ó gbé sí ipò tí ó wà, ipò tó ga jù ni, àbí nǹkan tó jójú lówó kan táyé ọmọ jowú iná látúmọ̀ wà sí ìlà sí i. Olódò ní ẹ mọ̀ ṣe báyìí mọ́tẹ́ ẹ̀ bá kéwé lọ ké oníta ó fi ká kò ń gẹ́ olódò ni ọ ṣé kò ń gẹ́ kí wá ni. Ẹ sáà náà mọ̀ fún àwọn nǹkan mi ká máa fi kó lè bá a dùn, kó lè bá a ní. Ẹ tẹ́ bá ti ń sọ, tẹ́ bá ti ń ṣe tẹ́símíyà ọkọ̀ ọmọ, ẹ máa rán ìtumọ̀ rẹ̀ máwọn èèyàn létí. Àìmọ̀ kan ti pọ̀ láwùjọ wa. Ẹ wọlé báyìí náà nísìnyí, àwọn náà gbé máìkì fún àwọn ṣe ha sí ń bí ìkòkò bó wọ́n táwọn sọ ọmọ ní ìkòkò.
Bẹ́ẹ̀ dẹ̀ ni nígbà míì Lárúbáwá láwọn method, àwọn àrà tí wọ́n máa fi ń sọmọ lóko. Ẹni tó bá dé bí ẹrú lábẹ́ wọn, wọ́n máa ń sọ olóko tí ó máa wùyàn, orúkọ tí ó máa mú bí dáadáa wá fún fáálù láti jẹ́ láti wà optimistic lásán. Àwọn ọmọ wọn, wọ́n sọ olóko tó le kí ọ̀tá ó lè mọ̀ pé ní àwọn le, àwọn sì lágbára, àwọn burú. Ẹ̀ náà sàn sọ àbìjà àbí wọn ti sọ àbìjà mọ́ ni káyọ̀ wọn sọ àbìjà mọ́ àrà kan gúdù wọn sọ àwọn ó kọ àwọn ọkọ̀ míì ń bẹ tó le tó le tó le. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yìn kìnnìkan kìnnìkan, àwọn okọ̀ nǹkan ń bẹ tó pé ní orúkọ wọn àmọ́ mọ̀ sọ kó lè bá a mọ jẹ́ ìbẹ̀rù àjàgbé. Irú àwọn okọ̀ ni adẹ́rù kọkọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn fọ́nì létí ni nínú àwọn okọ̀ táì máa ń sọ nílẹ̀ Yorùbá náà ni. Ẹ padà so bẹ́tà ni pé ní wá gbọ́ lọ́wọ́ gbẹ̀yìn, gbọ́ lọ́wọ́ gbẹ̀yìn. Islam ò fún ọ ní orúkọ tayọ Abdullah, Abdulrahman àti ká sórúkọ àwọn ànábì Ọlọ́run. Gbogbo ọkọ̀ míì tó bá ti wá dáa, tó bá ti nítumọ̀, wallahi ọkọ̀ náà nù ni. Ó lè wò ó wò kí ní kí lórúkọ rẹ kò ní wípé ní bí orúkọ wo náà, Ọpẹ́yẹmí ni ó sọmọ olóko náà nù ni. Ọpẹ́ mi pọ̀ sí ire mi dé, Adébáyọ̀, Òkìkí Ọlá. Ó lè sọmọ láwọn orúkọ òun tó bá ti nítumọ̀ tó dáa, tó sì nítumọ̀, kò sáburú ń bẹ̀. Tẹ̀lé kọ́ ni pé kọ́ wá túmọ̀ rẹ̀ lédè Lárúbáwá àbí kọ́ sọ lédè Lárúbáwá. So bó ṣe rí nìkan lọ́wọ́ sànù wa, ọlọ́mọ sàlá aláìmọ̀ kan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.